Wọ́n bá ń sọ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ èèyàn wọn lórí wọn. Tó bá ní ayé pé méjì, gbàgbáyé pé méjì. Tó o bá tún rẹ́ni tó tún dé tó tún ní ayé yìí mẹ́ta ni, gbàgbáyé pé mẹ́ta.
Ìyàwó kí ló ṣe lóde?
Èmi ò wá bùjókòó fún wọn o.
Ẹ gbà mí, ṣé pé lóòótọ́ ni abiyamọ ni ẹ?
Mi ò wá bùjókòó fún ọmọ mi.
Ìyá Múráyọ̀.
Go away! Go away, you deaf! Go inside!
Àwọn ọmọ ńkọ́, ṣàlàáfíà náà wà.
Ìkànnì ẹ̀ náà.
So o fẹ́ deny àwọn ọmọ ẹ nítorí ọkùnrin.
Ọ̀rẹ́ ló fi ń ṣeré báyìí. Ọ̀rẹ́ ló ń múni lọ síbi téèyàn àti jẹun. Ká wá rí i pé ó mà ti ń yójú tòun lọ, á sì mú ẹ lọ́wọ́ dání, àbí kó fún ẹ lóògùn gbọ̀nsẹ̀.
Ṣé ìwọ kọ́ ló mú lọ síbẹ̀ ni?
Mo ní ìrànú aṣẹ́wó oníṣekúṣe ọmọ Ghana àfikún yòókù sábẹ́ aṣọ.
O ò suspect any foul play? Àbí ọmọ náà ó mọ Mike gbámú dáadáa ju ẹ lọ báyìí? Ẹ ṣáà mọ Mike tí mo sọ.
Jẹ́ kó rà sínú ẹ bí mo ṣe ń sọ yẹn tó o bá sọ̀rọ̀. Ah! Yeah.
Ẹni tó bá kó wọ studio for the first time, ah, ó máa làágùn.
Àní mò ń sọ fún yín sẹ́, kí ẹ fi fámílì àwọn Ọmọláyọ̀ sílẹ̀. Ẹ má ràn wọ́n lọ́wọ́. Gbogbo ẹni tó bá ti ń ran ìdílé wọn lọ́wọ́ báyìí, wọ́n máa ń kábàámọ̀ ń bẹ́ẹ̀ ni.
Are you kidding?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Mi ò ní lè fẹ́ mọ́mì.
Mọ́mì.
Yeah.
Mọ́mì báwo? Ṣé mọ́mì kan ni kò fẹ́ òun ni?
Oh, come on, stop acting.
Ó máa ṣe o, tọ́rẹ ẹni bá jalè, ó ṣe là ń wí, ó ṣe fún ẹ.
Ẹ̀yin lè máa pè mí ní mọ́mì mọ́. Ṣé báwọn aláàánú mi ṣe ń fi mí sílẹ̀ torí tí ń ṣó dá ni?
Mo máa fi gbọ́.
Àní o máa pè mọ́mì.
Àǹtí Múláyọ̀.
Ẹ á dà kó ro dáadáa. Ìwọ tó jẹ́ champion tẹ́lẹ̀, wọ́n ti gba champion mọ́ ẹ lọ́wọ́.
Mo sún.
Tó bá ní àṣírí mẹ́wàá, wàá mọ iye ọkàn nínú ẹ̀, wàá tún là sọ́nà mẹ́wàá, wàá mú kórí mẹ́wàá tó la yẹn, aṣọ àṣọ fún rẹ̀.